Kábíyèsí ti sọ̀rọ̀ sókè o.
Nítorí ọmọ ń pa mi ní pé ìdàkejì Ọọ̀ni ò dára púpọ̀, kò tiẹ̀ dára rárá. Ọmọdé burúkú ó bojú wẹ̀yìn, kò mọ̀ pé kò mọ̀gbà tó lúwẹ́rí máa jà, wọ́n mọ̀ túmọ̀ Ọọ̀ni.
Ọba Adéyẹyè ní Tògúnwùsì, Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, bàbá Yorùbá, bàbá ti sọ̀rọ̀ sókè. Bàbá sọ pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n mọ ipò Ọọ̀ni, tí wọ́n mọ ipò tó wà lórí agbára Ọọ̀ni yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn náà fi ń ṣeré. Ó ní ọjọ́ tí ọmọdé bá búròkò, òun kọ́ lolúwéré pa ni. Ṣùgbọ́n bàbá sọ̀rọ̀ sókè, bàbá sọ pé abiyamọ làwọn o, àwọn ì bínú sí ìyàn. Ọlọ́run táwọn gbàgbọ́ ni wípé gbogbo ẹ̀wọ̀n ọmọ yìí tí wọ́n ń sọ̀rọ̀ sọ̀rọ̀ nírìṣà, wọ́n á ní Ọọ̀ni ṣe báyìí, Adéyẹyè ṣe báyìí, wọ́n nítorí pé wọ́n mọ̀ máa gbára tó wà lórí ipò Ọọ̀ni ni olófi jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wọn máa ṣe bẹ́ẹ̀. Ọba Adéyẹyè ní Tògúnwùsì, Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, olórí aládé gbogbo, bàbá ti sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ jáde. Ẹ bá mi share program yìí, ẹ máa follow wa lórí ìkànnì tí ẹ ti ń wò mí yìí, ìyẹn ìkànnì Wise FM Ilé Ifẹ̀ live. Ẹ máa bá wa follow ẹ̀ ń bẹ̀ lórí YouTube, ẹ subscribe síbẹ̀, Wise TV, ẹ subscribe síbẹ̀. Ẹ má jẹ́ ń bá lọ púpọ̀, ẹjá dókè lọ́hùn, ẹjá tẹnu onípọ̀n gbọ́pọ̀n ọ̀hún, kágbọ́n tí bàbá gangan sọ nípa ipò Ọọ̀ni yìí. Bàbá ti jó yé wa pé abiyamọ kì í bínú, abiyamọ kì í jà, àwọn ò ní sàn kankan o, bẹ́ẹ̀ àwọn ò ní bínú sẹ́nikẹ́ni, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń bú àwọn yìí, tí wọ́n ń sọ̀rọ̀ against àwọn yìí, wọ́n wà nǹkan máa jẹ ni o. Ẹjá gbọ́ lókè lọ́hùn, mo tún padà bọ̀ o.
Nítorí ọmọ ń pa mi ní pé ìdàkejì Ọọ̀ni ò dára púpọ̀, kò tiẹ̀ dára rárá. Ọmọdé burúkú ó bojú wẹ̀yìn, kò mọ̀ pé kò mọ̀gbà tó lúwẹ́rí máa jà, wọ́n mọ̀ túmọ̀ Ọọ̀ni.
Agbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ bó alówó sílẹ̀ ké bó tó dé èbó dé wọ́n wọ́n.
Ẹ àti ṣe inú ilé àti ṣe iṣẹ́ ìlú, Ọlọ́run Olódùmarè àtàwọn aláṣekù ló ń bá mi ṣe. Ọlọ́run dẹ̀ ń fún mi ṣe, Ọlọ́run fètò sí ètò náà, ó dẹ̀ ń lọ ní ìrọwọ́rọsẹ̀. Kò sí nǹkan tó le láyé tí ò kí ń dẹ̀rọ̀. Gbogbo kùdìẹ̀kudiẹ náà, Ọlọ́run Olódùmarè ń bá mi yanjú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n mọ̀ ń pa mi ó pọ̀, torí àwọn ayélujára yìí, Ọọ̀ni ṣe gbá, Ọọ̀ni ṣàwo, wọ́n fi mí pa owó ni. Tí wọ́n bá ṣàti dárúkọ Ọọ̀ni báyìí, wọ́n máa jáwó ni. Wọ́n mú lù dùn torí kí lọ́ọ̀ni tún ṣe o, gbogbo ayé fẹ́ wò ó. Torí ìdí èyí, ètò inú ilé Ọlọ́run bá wa ṣe nípa àwọn olórí, nípa tàwọn ọmọ, Ọlọ́run Olódùmarè tí ń fètò sí ètò náà. Ọwọ́ àwọn baba ńlá bàbá mi ni mo ti bá, ọwọ́ àwọn aláṣekù mo ti bá, wọ́n ṣe ń tò ó ni mo ti ń tò báyìí. Olódùmarè dẹ̀ ń fún mi ṣe. Àti ètò ìlú gbogbo ẹ̀ o, kò jẹ́ kíkan ìkankan ò gbá kan, ìkankan ò dẹ̀pà kan lára. Nítorí ọmọ ń pa mi ní pé ìdàkejì Ọọ̀ni ò dára púpọ̀, kò tiẹ̀ dára rárá. Tí n bá ní pé ká bẹ̀rẹ̀ sí bínú sí gbogbo àwọn aláyé, àwọn tó jára, ọ̀pọ̀lọpọ̀ wọn ń dẹ̀já. Ọmọdé burúkú ó bojú wẹ̀yìn, kò mọ̀ pé kò mọ̀gbà tó lúwẹ́rí máa jà, wọ́n mọ̀ túmọ̀ Ọọ̀ni, ṣùgbọ́n kọ́ máa múlùú dùn lọ. Àwòmọ́jú ó ní adìẹ máa ń wo àgbàdo núùgò, ṣùgbọ́n wọ́n múlùú dùn ni. Àwọn náà ọ̀nà àti jẹ ni, kò sẹ́ni tó pé tán láyé, ṣùgbọ́n ibi tó kù sí à ń gbìyànjú lórí ìtẹ́ yìí, àtúndàgbà sí ni. Olódùmarè ló ń jẹ́ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run á dẹ̀ túbọ̀ máa fún mi ṣe.
Mo lérò ọba Adéyẹyè ní Tògúnwùsì, Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, bàbá ti pabì, wọ́n ti yọ̀bì dùn, wọ́n ti jóye wá pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tẹ́ ẹ rí tí wọ́n ń wá social media yìí, tí wọ́n ń sọ̀rọ̀ sọ̀rọ̀ ní ìrìṣà, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn ò máa gbára tó wà lórí ipò Ọ̀ọ̀nìrìṣà ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ̀ bí ipò yẹn ṣe nágbára tó. Bàbá wọn ń jẹ́ òye wá pé gbogbo ẹ̀yin ọmọ tẹ́ wà lórí social media, yálà ẹ̀yin ọmọ ìlú kan ni, ọba ìlú kan ni, tàbí èèyàn kan tó ń sọ̀rọ̀ sórí adé, wọ́n ní kí àrò dáadáa o, torí pé bí ìgbà téèyàn ń sọ̀rọ̀ sí Elédùmarè ni, torí pé àpèrè yẹn, àpèrè tẹ́lẹ̀dùmarè fi ilẹ̀ ni o.
Tó sì fi àwọn jọba síbẹ̀ gẹ́gẹ́ bí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀. Bàbá wa ń jóyè wá pé kò sí nǹkan tẹ́ ẹ lè sọ láyé, gbogbo ẹ̀ làwọn ń rí, ṣùgbọ́n àwọn ò ní fèsì torí pé ọbẹ̀ òkè mú un pé àgbà ohun tí àgbà ó sì fi jẹ̀kọ ó wà lábẹ́ ewé. Wọ́n ní kẹ́ ẹ jẹ́ àgbà láfíà láàyè kílẹ̀ Yorùbá yìí kó lè tẹ̀síwájú, ká lè bá àrí nǹkan rere mú bọ̀ ńlẹ̀ Yorùbá. Bàbá tún jẹ́ òye wáyé pé gbogbo ẹ̀yin ọba lọ́ba ńlẹ̀ Yorùbá pátápátá, ẹ jẹ́ àjọ fìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ àjọ fìmọ̀ ṣọ̀kan o, ẹ jẹ́ àjọ kógìrí papọ̀ kílẹ̀ Yorùbá yìí lè tẹ̀ wájú, torí pé iná Yorùbá fẹ́ máa jó àdúrà yìí. Ó làwọn ò ṣe sùn, làwọn ò ṣe wo fún ọ̀pọ̀lọpọ̀ ìtẹ̀síwájú àti àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan tí àwọn ń gbé gẹ́gẹ́ bí ipò Ọ̀ọ̀ni tẹ́lẹ̀dùmarè fi àwọn sí. Wọ́n wá ní ẹ jẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀ púpọ̀ yẹn mọ́ Yorùbá lílé lóko lẹ́yìn odi. Ọba Adéyẹyè ní tògúnwùsì, wọ́n wá tún jóye wá nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ṣe fún bàbá wípé àwọn nígbàgbọ́ pé ilẹ̀ Yorùbá yìí ò ní wò, yóò sì mọ tẹ̀síwájú ni. Ẹ bá mi share program yìí dáadáa, Ọlọ́run aláàánú kò ní fi wá sílẹ̀ o. 07031857277. Ọba Adéyẹyè sọ̀rọ̀ sókè, wọ́n jóye wá pé ẹni tí ò mọ ni òun fi ní ṣeré o. Ó dàbọ̀ lásán.